Ìjókòó wa ti ọ̀sán yìí ní mọ́sálásí Jami tó jẹ́ ti bàbá wa Wazirul Muslimin, bàbá wa Mikaelu Bello, léyìí tí gbogbo àwa nìkan Batul Markasiyyin Ògbómọ̀ṣọ́ lápapọ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wa president, bàbá wa Sheikh Isaac Kuranga, bàbá wa chairman, bàbá wa Mudiru Darussalam Sharafuddin Ibrahim Al-Ifawi, tó fi dórí secretary wa, tó fi dórí bàbá wa mufti gangan, bàbá wa aṣojú gangan fúnra wọn, àwọn náà wà ní ìkàlẹ̀, bàbá Wazirul Muslimin, bàbá wa Mikael Bello, àti gbogbo nìkọ́bà lápapọ̀ láwà níjòkó tọ̀sán yìí, pẹ̀lú gbogbo ibi tí Ọlọ́run ní kí markasi ó ti pẹ̀kadé. Agodi ń bẹ níjòkó wa yìí, Ráúdọ̀ ní Kírun ń bẹ níjòkó wa yìí, Darul Ulum ń bẹ níjòkó wa yìí, Daru Saada ní Ìsọlọ̀, Rishad orílẹ̀ ń bẹ níjòkó wa yìí, Sọ́fúwà ń bẹ níjòkó wa yìí, Ànádọ̀ ní Ìlọrin ń bẹ níjòkó wa yìí, àfáà wa ní Kano, Darul Hijra ń bẹ níjòkó wa yìí, àwọn alfáà wa láti Gama, Misbahuddin ń bẹ níjòkó wa yìí. Gbogbo ibi tí markasi pẹ̀kadé la ní aṣojú níjòkó yìí tá ń parapọ̀ tá ń jẹ́ nìkan Batul Markasi yìí Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Àwọn bàbá wa local government márààrún tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Oríire, Sùúrùlérè, Ògoolúwa. Àtúrí bàbá wa Ògo Sùúrù Oríire làwọn bàbá wa ti wá rí local government ní Ọlọ́run dá ẹ̀hẹ́ ara wọn tó wá láti Sùúrùlérè àti láti bòmí náà bẹ́ẹ̀. Ìjókòó wa yìí dálé lórí láti fèsì sí ọ̀rọ̀ tó ń lọ lórí agbágbé. Àmọ́ kí á tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, orin tí gbogbo ayé mọ̀ wá mọ̀ tí a sì ń kọ nígbà tí a wà nílé ẹ̀kọ́ àtìgbà tí a jáde ńbẹ̀, á tuntun kọ, tí a sì máa fi ìdánilójú rẹ̀ rinlẹ̀ ìpé gbogbo ayé bá ń jáyé, markaz náà la máa jẹ́. Nǹkan kan ò lè yí wá padà, kò sì lè yẹsẹ̀ wá kúrò ní markaz. Markasi ó fòdé kàróyìn, markasi ó fòdé kàróyìn. Fi àyàtì wà àmàtì, markasi ó fòdé kàróyìn. Láti markasi ó fòdé kàróyìn. Káàjídé mọ́jísáàtì markasi òfòdé kàróyìn. Bàbá wa ṣe Adam, Ọlọ́run bá wa lé wọn kún ní ìkẹ́, bá wa lé wọn kún ní ìgẹ̀, bá wa lé wọn kún ní àforíjì, àtàwọn abínibí wọn méjèèjì, àtàwọn àlùfáà wọn, àti gbogbo ọmọ kéwú tó ti lọ pẹ̀lú wọn tí wọ́n dúró dáadáa pẹ̀lú bàbá ṣe Adam, bá wa lé gbogbo wọn kún ní ìkẹ́ àtàforíjì. Bàbá Mudirul Yawm, Mudirul Markaz, Habibul Malayin, ọlọ́nkọ́ bá lọ́rẹ̀ mi wọn, wọ́n fàbúrú ṣe àfáà wa, wọ́n fi ṣe bàbá wa, jẹ́ kí wọ́n jẹ́sẹ́ náà pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àlàáfíà tó péye. Afọlájẹ́sọ̀rọ̀ fi bì ọ́, gbogbo bàtà ṣe ń gbà lérò tó, ọlọ́mọ fún ọ̀tá ṣe lórí bàbá wa o, wọ́n fún ọ̀tá ṣe lórí àfáà wa. Ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah. Ìjókòó wa tọ̀sán yìí, máa pe bàbá wa tí wọ́n jẹ́ president fún wa, àwọn ni wọ́n sì di ọ̀rọ̀ gbogbo alájẹmàlúù, àmẹ́nìkan náà ni ó pa á. Á fi ọ̀rọ̀ sí ẹnu èèyàn bíi mẹ́ta láti dẹ́ ìsì ọ̀rọ̀ padà, èsì burúkú fún ọmọ burúkú tí ọ̀rọ̀ burúkú tẹnu ẹ̀ jáde. Á dá padà níjókòó yìí lọ́sàn yìí, níjókòó gbogbo nìkan bá tó markasi yìí l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Bàbá wa Ọlọ́run dá tí wọ́n jẹ́ president fún wa, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Látara báyìí, àsìkò àjò àsìkò àtijọ́ ní tóun náà tó wá jáde lónìí ńlá rẹ̀ dì í, torí gbogbo tó ti kọjá lọ, àrọ́mọdọ́mọ wọn máa ṣẹ́kù fa. Gbogbo àwọn tó ti lọ tó ti lọ, àrọ́mọdọ́mọ wọn máa ṣẹ́kù fa. Àsìkò àti màáza, àsìkò àjò míì Àrọ́mọdọ́mọ rẹ̀ ṣẹ́kù láti wí pé níbi tọ́lọ̀ ń pọ́nlé kí wọ́n sọ pé wọ́n kàn án lábùkù, ẹni Ọlọ́run gbéga kọ́ ọ̀pọ̀ kàn án lábùkù, ẹni Ọlọ́run tó ti gbé lóò tó ti fi hàn ayé pẹ̀lú ohun tó ké, pẹ̀lú ohun tó mọ̀. Rárá, ṣé wàá dà Ọlọ́run bá wa kẹ́ ó ní àṣàhádátú àṣàhádátú tàkàtàlífù á ní ṣàhádà. Àbẹ́ẹ̀kọ́ wí ni àṣàhádátú tàkàtàlífù á ní ṣàhádà, kéèyàn ó ké kínkínní kó sì ti bẹ̀ ṣe ríire, kó ti bẹ̀ máa la àwọn ará ayé ọmọ màdà ju òkè rẹ̀gẹ̀dẹ̀ ọgbà páálí, ọgbà dòkítọ́rù, ọgbà pòfẹ́sọ̀, ọgbà gbogbo ń tọ́ ọlọ́ọ̀gbà, ẹnìkan wà á dá ọmọ. Bí ẹ bá jẹ́ pé torí ìṣẹ́mbà àsìkò wa tó fẹ́ jẹ́ yìí, ta lọ́mọ̀ ẹni tó sì ń wá ń tẹnu mọ́, ẹni tó ń fẹnu ẹnu gbòǹgbò nì bó ti tóbi tóun tó fi ń yẹ̀yẹ́ rẹ̀ yìí, gbogbo ayé ti mọ̀ ọ́, Ọlọ́run mọ̀ ọ́, ayé mọ̀ ọ́, ará òkè òkun mọ̀ ọ́, ará tòsí mọ̀ ọ́, ará alé mọ̀ ọ́, ará oko mọ̀ ọ́, gbogbo. Ṣùgbọ́n wọ́n wá rẹ́dì àti ṣe kíni àti ṣèbàjẹ́ rẹ̀. Èyí tí wọ́n wí náà látọ̀ tó wí tèmi ò fi ráńdọ̀ ọ̀bù tèmi. Allahumma harib man haraba hadha al-markaz min al-mutamarrijina wal munafiqina wal kafirin wa inna jundana lahumul.